Ẹ̀yin èèyàn wa, ìkànnì Arabamọ̀rẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo àwọn ọmọ aládé, mo mọ̀ kí wà bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìpínlẹ̀ Kwara ló gbòde, ariwo ìpínlẹ̀ Kwara ló bọ ẹnu, wàhálà, ìdààmú, ìpani nípakúpa, ìjínigbé, àwọn ìlú tó ti dahoro nípínlẹ̀ Kwara òun ló gbòde kan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, àwọn àṣírí kan ń bẹ ń bẹ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ojú tí wọ́n fi ń wò ó yàtọ̀. Àwọn àṣírí kan tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara lórí wàhálà tó ń ṣẹlẹ̀, ibi tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ ń fojú sí, ibẹ̀ mọ̀kọ́lọ̀nà mọ̀ wá. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí, mo sì fẹ́ kẹ́ ẹ mọ́ bá mi pín fọ́nrán yìí, ẹ jẹ́ ó káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn ọmọ káàárọ̀ oòjíire. Now, ṣe rí wàhálà tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, ẹ rí páwọn ìlú kan ti ń dahoro, ó ti ń wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun lọ díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ ni ó ti ń wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun lọ. Now, Dr. Lamaiki wá gbìyànjú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé Dr. Lamaiki àti ìpínlẹ̀ Kwara làwọn náà ti wá. Torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ó yé wa. Ìdí rèé tí Dr. Lamaiki ṣe gbìyànjú láti ṣàlàyé àwọn nǹkan kan. Ṣebí gómìnà ń bẹ nípínlẹ̀ Kwara, ó dẹ̀ ti ń wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun náà lọ báyìí díẹ̀díẹ̀. Gómìnà dẹ̀ ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, àbí kò sí gómìnà ń bẹ? Now, Emirates, àwọn ìlú tó jẹ́ ìlú káàárọ̀ òjíire tí ń bẹ nípínlẹ̀ Kwara, àwọn ọba wọn, àwọn kan ti gbàbọ̀dè, àwọn kan ti bẹ́mírèètì lọ. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀yẹn súnmọ́ bíi Dr. Lamaiki ṣe àwọn àlàyé kan tó dìpù ń bí yìí tí mo fẹ́ kí gbogbo wa kájọ bójú wò, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní lọ́ọ́lọ́ yìí látàrí àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá tọ́wọ́ tẹ̀, bẹ́ẹ̀ ni tó jẹ́ pé ẹgbẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, kódà ó ti bọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ ni wọ́n ti mú wọn. Ẹ má jẹ́ ń ṣàlàyé púpọ̀, ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí kálàyé mi kó lè yé gbogbo ẹ̀yin èèyàn wa. Dr. Lamaiki, mo gbóṣùbà káre fún yín, ẹ kú iṣẹ́ takuntakun. Fọ́nrán ọ̀hún òun lélẹ̀, ẹ jẹ́ àjọ wò.
Ó ti pẹ́ táwa kan tá a wá láti ìpínlẹ̀ Kwara, tá a jẹ́ ojúlówó ọmọ ọkọ kóòtù àjíire, tá à ń pariwo fún gbogbo wa pé ṣé lóhun tá a là ń ṣe yìí, nǹkan kan ń ṣẹlẹ̀ ní Kwara, ó sì ń fẹ́ àmójútó. Ìdí tá a sì fi ń sọ ni pé a rí i pé tí gbogbo wa bá ní nǹkan kan ni wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà àwọn bàbá wa, wọ́n ní tójò bá ń pa kan ọ̀rẹ́, gbogbo wa lè jíjọ ń pa, àjọjẹ òdùn bẹ́nìkan ò bá ní. Wọ́n sì ní tára alẹ́ ẹni tó bá ń jẹ kòkòrò lọ́sàn-án gangan tá a bá wí fún un, wọ́n ní tó bá di òru hùrùhẹrẹ kò ní jẹ́ kéèyàn náà gbádùn. Òun la ṣe ń pàkíyèsí gbogbo wa ńgbà yẹn pé ẹ wá, gbogbo ohun tó bá wù ká fẹ́ ṣe, níwọ̀nba àgbà tá a bá ti gbà pé ọmọ ìyá ọmọ bàbá wa làwọn èèyàn kan ní Kwara, ẹ jẹ́ ká tibẹ̀, ká tibi pẹlẹbẹ ká mọ́ ọ̀lẹ̀ jẹ, nítorí pé ara ibi tí omi ti lè gbà wọ tẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu òun níbẹ̀. A dẹ̀ ń ṣàpẹẹrẹ fún wa pé àwọn èèyàn kan wọ́n ti lo arúmọjẹ ẹ̀sìn, wọ́n ti fi gbalẹ̀ ńbẹ̀ yẹn tí wọ́n ti fi ń ran àwọn ará bí tí wọ́n fẹ́ gbalẹ̀, tí wọ́n ní àwọn fẹ́ mú ilẹ̀ dé etí òkun, wọ́n ti fi ń ràn wọ́n lọ́wọ́. Yálà wọ́n mọ̀ọ́mọ̀ ṣe, wọn mọ̀ọ́mọ̀ ṣe lọ́nà kan àbí kejì pé ọ̀rọ̀ yìí ń fẹ́ àmójútó. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò rí báwa ṣe wò ó, wọn gbọ́ bá a ṣe gbọ́. Àmọ́ nílẹ̀ tó mọ́ lénìí, ọ̀pọ̀lọpọ̀ ti wá rí bẹ́ẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tọ́pọ̀lọpọ̀ wa ń pariwo tá à ń sọ̀rọ̀. Gbogbo bá a ṣe ń gbọ́ tó di pé àwọn ìlú kan ti ń dahoro, oríṣiríṣi ti ń ṣẹlẹ̀. Dé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kọ̀ tó pamọ́ tó ń sọ pé kán mọ́ sọ síta káwọn èèyàn mọ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ pé ibi ìlànà ẹ̀sìn ó pọ̀ nínú ohun tí wọ́n fi mú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ ká máa pè ní orí adé, ọba aládé nílẹ̀ Yorùbá Pàápàá jùlọ láwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kwara tá à ń sọ pé ìyà ń jẹ wọ́n, pé àwọn ará bí wọ́n ti ń gbabẹ̀ lọ díẹ̀díẹ̀, ó ti ń yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ìmíì inú wọn gan tó jẹ́ baálẹ̀, wọ́n lè lọ bá wọ́n sọ pé bó bá ti ṣe tiwa, tiwọ náà, inú ẹ̀sìn yìí tó ti ṣe báyìí, ebi a kàn sọ fún bàbá wa ní òkè lọ́hùn, wọ́n ó wéwọ náà ní láwàní nísìn. Bó ṣe third class ọba, wọ́n gbé ọ kúrò nípò baálẹ̀, wọ́n pè ọ́ lọ́ba, àmọ́ ó mọ̀ ṣe tiwa. Ọ̀pọ̀lọpọ̀ torí àtijẹ àti mu, ọ̀pọ̀lọpọ̀ torí àti fèrú gbàbùkún, wípé jẹ́ ń ṣe, ṣèbí yóò mú ìlú mi dàgbàsókè ni. Ṣùgbọ́n wọn ò rántí ọ̀rọ̀ àwọn bàbá wa, ọ̀rọ̀ àwọn àgbà tán ní olè tó lóun ó bọ̀ tú lẹ̀kùn ilé ẹ̀ ṣe, òun ó bọ̀ tú fèrèsé ṣe, òun ó ṣe òrùlé ilé ẹ̀ tó já tó gbéṣẹ́ fún, tó lóun ó ṣe fún ọ lọ́fẹ̀ẹ́, ó fura pé òun náà ni ó padà wá jálé ẹ̀, tó padà wá kó gbogbo ẹrù ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn jẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa wọn ò rí bẹ́ẹ̀, wọ́n rí bí ọ̀nà kan àti gòkè lọ́nà èrú ni. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo gbogbo ohun tó wà lápá ibẹ̀ yẹn, ẹ lọ wo bọ́n ṣe ṣe structure yẹn. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó jẹ́ ti Yorùbá, tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ first class ọba, àwọn ló yẹ ká bá ń bẹ̀. Ẹ rí i pé ó ṣeé ṣe kẹ́ ẹ bá wọn ní ipò third class, second class. Ẹ wá rá àwọn ìlú kan tó jẹ́ pé tá bá ń sọ̀rọ̀ pé wọ́n ń pàṣẹ, wọ́n ń lọ́ba, bíi baálẹ̀ ló yẹ ká máa gbọ́ pé wọ́n ní bẹ̀. Ẹ lè máa bá rú wọn wá ní wọ́n ní ọba first class. Ṣùgbọ́n tẹ́ bá ti wò wọ́n, ẹ rí i pé láwàní ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń wé, kì í ṣe ọba aládé. Bẹ́ẹ̀ ni, even ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní adé, láwàní ni wọ́n ń wé, nítorí pé àwọn ará bí ló gbìn wọ́n síbẹ̀, náà fún wọn nípò. Mo ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà fún gbogbo wa, mo ní tẹ́ bá fẹ́ mọ bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Kwara, mo ní ẹ mú picture tí gbogbo wa jọ ń rí nípa Nàìjíríà tá à ń pariwo pé àwọn ẹ̀sìn kan àti àwọn ẹ̀yà kan, wọ́n rò pé àwọn làwọn ní gbogbo wa, wọ́n kó gbogbo wa bíi pé àwọn kó wa sínú àgò. Ohun táwọn bá ti sọ ni àfi ká gbà, tá a bá ti gbà lẹ́rọ̀, á gbà lélẹ̀, àbí kó dogun kó dìjà. Mo ní kẹ́ wá fojú ẹ̀ wò pé bẹ́ẹ̀ làwọn ará Kwara inú hílàhílo tán ti wà látọjọ́ tó ti pẹ́ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ṣé hàn pé wọ́n ní bọ́mọdé ò bá dé inú oko bàbá ẹlòmíì rí, á lóko bàbá tòun ló tóbi jù, ló gbòòrò jù láyé. Àìrìn jìnnà sí ní àìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ṣùgbọ́n kò ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ wa tá a wá láti ìpínlẹ̀ Kwara tá a dàgbà síbẹ̀, tí Elédùmarè sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní kó yé wa, táwa náà ìwà iṣẹ́ alátẹnujẹ, tá a dẹ̀ kì í ṣe òpònú èèyàn, tá a rí bó ṣe yẹ ká rí, òun ló jẹ́ kó tètè yé wa tá a ṣe ń lọgun tá à ń pariwo. Ará lọgun tí mo wá ń lọgun gbà náà pé tẹ bá wá ní ká dẹ́yẹ sí àwọn ará Kwara àti àwọn èèyàn wa tó wà ní Kogi, mo ní tó bá yá, oyè tó kanra Awó ó lè padà wá kanra Ẹdẹ. Wípé torí pé kí ni, àwọn èèyàn yìí náà ni wọ́n súnmọ́ àwọn ìlú tó kù tá à ń pariwo, tá à ń sọ pé a fẹ́ gbára wa lẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kò sí bá a ṣe fẹ́ ṣe, bá a bá lọ bá a bá bọ̀, kò sí bá a ṣe fẹ́ ṣe. Ìlú Kwara ń sìn, ìpínlẹ̀ Kwara, tẹ́ bá lọ síbẹ̀, tẹ́ bá ti fẹ́ kúrò nù Kwara, tẹ́ bá ń bọ̀ lọ́nà pé a fẹ́ máa bọ̀ wá sí bí ọ̀nà Ọ̀yọ́ nǹkan nǹkan, tá a bá lọ gba títí àti ọ̀nà Àjàṣẹ́, tá a wá kọrí sí ọ̀nà Ìpẹ́, tá a gbà dé Ìjàgbó, á wá wọnú Ọ̀fà. Tá a bá kúrò ní Ọ̀fà tán, á kan Ẹ̀rìn Ilé. Tá a bá ti ń kúrò lẹ́rìn Ilé, tí mo bá sì rántí dáadáa, á lọ máa kan Òkùkù. Eléyìí tó já sí pé a ti kúrò ní Kwara látìgbà tá a ti kúrò lẹ́rìn Ilé. Bá a ṣe ti ń wọnú Òkùkù, a ti wọnú Ọ̀ṣun State.
Ẹni tó bá wá lérò
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire, bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní re lédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, ó ń da àwọn èèyàn láàmú tí ò ń ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kàn tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀, òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni,
Ìyẹn high blood pressure.
hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dọ́gúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ìwọ tó wá ní ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́. Ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wó fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Bẹ́ẹ̀ ni, ntẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíì nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú nísìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ, tí wọ́n fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú ká tó tẹ̀síwájú. Ẹ kú bá ń pe nọ́mbà because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni. Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yín. Ẹ bá ń rọra farabalẹ̀ pé.
080 08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Bẹ́ẹ̀ òun náà ni WhatsApp mi.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Tó ní béèyàn ṣe ń farabalẹ̀ ro nǹkan, ó yẹ kó mọ̀ pé ohun tó bá ti ń ṣe wọ́n lẹ́rìn ilé, ìṣẹ́jú mélòó ló kù kó dé òkùnkùn. Ìdí nìyẹn, ìwọ tó bá jẹ́ ẹni tó ń gbé òkùnkùn, bá bá ní nǹkan kan ń ṣẹlẹ̀ pé yóò ṣe ìpalára fún ẹni tó wà lẹ́rìn ilé, kò yẹ kó mọ fojú wò pé kò kàn ẹ́. Ó yẹ kó mọ̀ pé bó bá kúrò lókùkù tán, a ní ẹ̀rìn ilé tán, ńbo ló ń bọ̀? Òkùnkùn ló ń bọ̀. Tó bá wá padà sínú àwọn history, àwọn ìtàn tó ń sọ fún wa pé ní ayé ìgbà òun tí àwọn ará bí tí wọ́n kógun wá tán jagun bọ̀, wọ́n ní ibo náà ti dá wọn dúró, Òṣogbo lélẹ̀ tó já sí pé wọ́n ti gba gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn wá, wọ́n wá ń bọ̀ títí tí tán fi dóṣogbo. Òṣogbo náà ti wá kojú wọn, tán ti dá wọn dúró. Ìyẹn gan tó fún ẹ láti ṣe kíni, láti ṣe àpérò àti láti yẹ ọ̀rọ̀ yẹn wò pé á bó bá tún lọ rí bíi tìgbà yẹn, báwọn ará bíi tán wà ní Kwara báwọn kan bá tiẹ̀ fẹ́ máa gbàbọ̀dè, ẹ jẹ́ káwa tó kù, ẹ jẹ́ ká tètè dìde sáwọn tí ò gbàbọ̀dè inú wọn.
Àtàwa àtàwọn tí ò gbàbọ̀dè, ká tètè ṣe kíni, ká rán àwọn tó fẹ́ gbàbọ̀dè létí, ká dá wọn padà sílé pé ẹ wá, ẹ má ṣe bẹ́ẹ̀, ìdí tẹ́ ẹ fi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ leléyìí. Ogun àtẹ̀yìn lẹ fẹ́ jẹ́ kó ja gbogbo ìran wa. Ká wá ṣe gbogbo ohun tó bá gbà láti rí i pé àjẹ́ ká burú ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò tètè rí bẹ́ẹ̀, àrò bẹ́ẹ̀. Ìgbà tó wá dẹnu jọ́ mẹ́ta tá à ń gbọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ayé ìgbà kan bí ọdún kan àti bí oṣù mélòó sẹ́yìn, arákùnrin kan wà ní agbègbè ibi Ìgbàjà ńbẹ̀ yẹn tí wọ́n ń pè ní Ìjagun. Tó jẹ́ pé gbogbo báwọn ará bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn tó fẹ́ máa ṣọṣẹ́, òun ló ń ṣe kíni, ó ń gbìyànjú láti rí i pé wọ́n á rí gbogbo ọṣẹ́ tán fẹ́ ṣe, wọ́n á rí ṣe. Ṣùgbọ́n ṣàdédé ni adédé gbọ́ pé wọ́n ti mú un balẹ̀, wọ́n ti pa á. Ṣé mọ̀ pé olówó kan láàárín òtòṣì tó pọ̀, wọ́n ló tòṣì ní gbogbo wọn. Akíkanjú kan, jagunjagun kan tó gbójú tó ń dìde ní gbogbo ìgbà tó ń ṣe, bí ò bá rí ràn lọ́wọ́ lọ́dọ̀ àwọn tó kù, kò ṣòro fọ́tàá láti múrú ẹni bẹ́ẹ̀, pàápàá jùlọ tó bá tún ti di pé ó tún ní ọwọ́ ọ̀tá nú ilé nínú. Látìgbà tí wọ́n ti mú arákùnrin balẹ̀ ní wàhálà tí ń ṣẹlẹ̀ láàárín yẹn, ṣùgbọ́n tí wọ́n ń dọwọ́ bò mọ́lẹ̀, tí wọ́n ń sọ pé kán má pariwo síta, kán má sọ ìṣe wọn ní lápá abẹ yẹn. Wọ́n halẹ̀ mọ́ wọn ni wọ́n sọ pé ah, Kwara State of Harmony, ẹ má lọ pariwo síta pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ o. Òun ló fà á ẹ́ ráwọn ìlú kan wà, tẹ́ bá gbọ́ tán ní ọmọ olè kan, wọ́n wá ń lé lọ, ó wá dẹran àbódájá. Wọ́n mọ bí wọ́n ṣe dọwọ́ bò mọ́lẹ̀ tí wọ́n ní irú ẹ̀ ò ṣẹlẹ̀. Irọ́ ni wọ́n ń pa, tí wọ́n sì ní jẹ́ kán ṣèwádìí. Wọ́n mọ bí wọ́n ṣe dàrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti oríṣiríṣi nǹkan míì. Ohun tí mò ń sọ yé wa. Òun ló wá dífá fún pé wọ́n ń dọwọ́ bo kinní yìí mọ́lẹ̀, wọ́n ń dọwọ́ bò ó títí títí tálàbọrùn tó fi di ẹ̀wù sí wọn lọ́rùn. Gẹ́rẹ́gẹ́rẹ́ ó kúrò láàárín yẹn, ó ń lọ sápá bòmíì. Nígbà kan a wá, a sọ̀rọ̀, a gba gbogbo àwọn bàbá yìí, a gbà wọ́n níyànjú pé ó dáa. Bọ́mọ ẹni bá gbọ́gbọ́n kúkú nígbà ẹ̀rùn, òbí rẹ̀ náà máa gbọ́gbọ́n sínsìn sípadò pé ebó ní báwọn baba ńlá baba wa bọ́n ṣe ń ṣe láyé ìjọ́un. Léléyìí tó ṣeé ṣe kó má yé ọ̀pọ̀lọpọ̀ mọ́ sí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ti gbé ẹ̀sìn lórí, wọ́n gbé ẹ̀sìn lójú. Ohun tó yẹ kán mójútó, ibi tó yẹ kán dojúkọ, wọ́n ti dànù, wọ́n náwọn ò fẹ́ rí. Ó sì ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ìlú, ó ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, nítorí pé kò rí báyìí láyé ìjọ́un. Ó ní báwọn baba ńlá baba wa bọ́n ṣe máa ń ṣe. Gẹ́rẹ́gẹ́rẹ́ ọ̀rọ̀ yìí wá di pé ó di iṣu ata yányan, ó wá di pé ó di tọ́rọ́ fọ́n kálé, gbogbo èèyàn wá gbọ́ nígbẹ̀yìngbẹ́yín, nítorí pé ọ̀rọ̀ ò tí ì le jù ni à ń dọwọ́ bò ó, là ń sọ pé kán má gbọ́. Mo sì ń bọ̀ wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ṣùgbọ́n eléyìí, ìdí tí mo fẹ́ ṣe ni pé ó ní fọ́nrán kan tó jáde tí mo rí lénìí, tó sì ṣe àpẹẹrẹ ohun tí mò ń sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fẹ́ mú pọ̀ mọ́ra wọn láti jẹ́ kí àwọn nǹkan kan máa yé wa. Fọ́nrán tí mo dẹ̀ ń sọ yìí, màá fi sí fún wa láìpẹ́ yìí, kó má dàbí pé atótónu mi pọ̀. Mi dẹ̀ fẹ́ kí fọ́nrán yìí gan tí mò ń ṣe, mi fẹ́ kó gùn ju bó ṣe yẹ mọ́, bó ṣe yẹ lọ. Mo fẹ́ kó mọ níwọ̀ntúnwọ̀nsì, kọ́pọ̀lọpọ̀ wa ká lè wò ó, ká gbọ́ àgbọ́yé lórí ẹ̀. Bá a ṣe ń pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n ń sọ pé àwọn èèyàn ti wá lọ sọ́dọ̀ gómìnà, wọ́n ti ṣe oríṣiríṣi pé gómìnà wa ó kó àwọn kan wá fún wọn, ṣùgbọ́n àwọn tó yẹ pé àtọ̀dọ̀ Miyetti Allah ní gbogbo ìrìn àjò yẹn ti wá, tí àwọn olúọdẹ ìlú kọ̀ọ̀kan láwọn agbègbè yìí wọ́n wá kóra wọn jọ. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti rí fọ́nrán yẹn tí wọ́n wá ń sọ̀rọ̀ tán ní rárá, kì í ṣe ohun táwọn ń fẹ́ nìyẹn, ọ̀tọ̀ lohun táwọn béèrè. Kàkà tẹ́ fi lọ kó Miyetti Allah wá, tẹ́ kó bọn lé lọ́wọ́ pé kó wá máa ṣọ́ àwọn. Ohun táwọn béèrè lọ́wọ́ yín ni kẹ́ fáwọn láṣẹ, kẹ́ gbà wọ́n láàyè káwọn ṣe. Àwọn tó ra àwọn sọ. Torí Miyetti Allah tẹ́ lọ kó wá nísìnyí, àwọn ti rí i pé wọ́n ti lọ ń yọ́ àwọn olúọdẹ ìlú kọ̀ọ̀kan.
Wọ́n ti lọ ń yọ́ wọn ká mọ́lé, wọ́n ti ń pa wọ́n ní kọ̀ọ̀kan. Kó tó di pé wọ́n wàá pa gbogbo àwọn tán, àwọn ò béèrè Miyetti Allah fìjìláńtẹ́ láti wá sọ àwọn. Ẹrú àwọn lágbára ẹ̀ fún àwọn láṣẹ ni pé káwọn dáàbò bò lú àwọn, àwọn mọ báwọn ò ṣe ṣe, àwọn dẹ̀ tó já ara wọn gbé. Ṣùgbọ́n tá a ti gbọ́ nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ tí wá ń ṣèwádìí gẹ́gẹ́ bí ohun tá a ti ń béèrè lọ́wọ́ wọn láti jẹ́ pé ẹ má gbọ́rọ̀ ẹnu tiwa, ẹ̀yin náà ẹ lọ sápá bẹ̀, àbí ẹ rán àwọn èèyàn kan bá yín fimú fínlẹ̀. Kó má dàbí pé ẹ Dr. Ọlábánjí kan ló ń sọ, àbí Dr. Mike Ọláníwọ̀ mọ̀ mí sí ló ń sọ, irọ́ ló ń pa. Ẹ̀yin náà ẹ lọ kẹ́tì ẹ lọ járọ wa. Ọ̀pọ̀lọpọ̀ tiwa ráwọn èèyàn tó ń fún wọn ní àlàyé pé bá a ṣe ń sọ látijọ́ ẹ̀ lórí, àwọn náà tí wàá gbà bẹ́ẹ̀. Orí yẹn la wà tá à ń sọ lọ́wọ́. Mo sọ fún yín, mo ní àwọn ìlú kan wà tí irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ò tí ì máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ohun tí ò dẹ̀ yọ pọ̀lọpọ̀ wa ni pé ara àdí tẹ́ ẹ̀ fi tí ì máa gbáriwo ńbẹ̀ kírú àwọn ìṣẹ̀lẹ̀ yìí máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn ìlú yẹn wọn gbàgbé ibi tán ti ń bọ̀. Àwọn ò tí ì da, àwọn ò tí ì tara wọn lọ́pọ̀, wọn tí ì sọra wọn nù, kán gbé adé kalẹ̀, kán lọ máa wé láwàní. Wọ́n sì ń gbé adé pé ọba ilẹ̀ káàárọ̀ àjíire làwọn. Wọ́n sì mọ ohun tó tọ́ àti ohun tó yẹ. Òun lẹ̀ ṣe tí máa gbọ́ awuyewuye lọ títí lápá bẹ̀. Kì í ṣe pé wọ́n tí ì mọ débẹ̀, ṣùgbọ́n wọn ráàyè gbilẹ̀ ń bẹ̀. Ara àpẹẹrẹ tẹ́ fi mọ̀ ni pé ṣe rántí pé bí ọdún 3 àbí mélòó sẹ́yìn, wọ́n lọ pa bàbá wa kábíyèsí ọba Kóró, ajagun fẹ̀yìntì ọ̀gágun Olúṣẹ́gun, tẹ́ bá rántí, tán gbá wọn àti ìyàwó wọn. Wọ́n padà fi ìyàwó wọn lẹ̀, ṣùgbọ́n wọ́n pa ọ̀nkù wa yẹn. Tó tí mò ń sọ yé wa. Now ìyẹn ẹja gbà pé ó bọ́ sáṣìṣe, ó sì ní ọwọ́ ara àwọn onílé nínú, ó ti lọ́wọ́ nǹkan míì nínú, ẹja gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣe rí gbogbo àwọn ìlú tó kù lágbègbè yẹn, ẹ rí i pé wọn ò tí ì rí bẹ́ẹ̀ yẹn penetrate lọ títí. Kì í ṣe pé wọ́n ń débẹ̀, wọ́n ń débẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì ráàyè gbilẹ̀ ńbẹ̀ wọ́n ṣe ti gbilẹ̀ láwọn ìlú ibi tó jẹ́ pé àwọn nǹkan ti gbà bọ̀dè nípa pé à ń fi gbogbo ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Òun ló fa ariwo tẹ́ ń gbọ́ láàrin yẹn. Àpẹẹrẹ irú ẹ̀ mo fẹ́ fi hàn wá. Nǹkan kan ṣẹlẹ̀, mo wá rí fọ́nrán yẹn. Wọ́n mú àwọn kan nínú àwọn agbésùmọ̀mí ajínigbé Fúlàní, wọ́n wá kó wọn lọ sí local government ní ìlú Ìlọ́fà, eléyìí tó jẹ́ local government secretariat, Òkè Ẹ̀rọ local government, níbi tìlú tèmi tó fall sí. Ẹ bá ti gbédè tán sọ ń bẹ̀, èdè apá ọ̀dọ̀ tiwa òun náà ń sọ yẹn. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ kinní kan fún gbogbo wa, àti Lọ́fà o, àtodò Ọwá o, Ẹ̀kàn Méje o, Òṣì o, Òbó o, Ìdọ̀fin Odò Aga o, kí ni wọ́n ń pe àwọn ìlú yìí, wọ́n pọ̀ lápá abẹ yẹn títí tó fi dé Kóró, ìlú mi ní gbogbo ẹ̀. Kò sí nǹkan kan tí nǹkan kan ṣẹlẹ̀ nínú àwọn ìlú yẹn tí màá ní mi ò feel impact ẹ̀ àbí kò kàn mí. Ẹ jẹ́ á gbàgbé pé bóyá a lè máa ní àwọn differences wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pé bóyá wọ́n ní wọ́n ń jà sílẹ̀ àbí wọ́n ń jà sáàlà àbí wọ́n ń pàtàn fúnra wọn pé ẹnìkan ló ju ẹnìkan lọ àbí ẹnìkan ló kọ́kọ́ débì kan. Ọ̀tọ̀ láàyè ibẹ̀ yẹn. Inú ìjà àfẹ́ lèmi sì kà yẹn sí wípé ọmọ ìyá ọmọ bàbá à ń bára wa jàjà fẹ́ ni. Kì í ṣe bíi pé káburú wa máa lọ ṣe kan nínú àwọn ìlú yẹn, wọ́n á jókòó síbì kan, ìwà nínú inú mi ń dùn. Wọ́n wá mú àwọn ará bí níbi tí wọ́n ní wọ́n ti fẹ́ ṣe ọṣẹ́. Màá fi fọ́nrán yẹn sí. Lẹ́yìn fọ́nrán yẹn tẹ́ bá wò ó tán, ẹ wàá gbọ́ ẹnìkan wá tún sọ̀rọ̀ pé nǹkan kan tún wá ṣẹlẹ̀. Ibẹ̀ yẹn ti wá wọnú Ọ̀ṣun State. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá gbọ́ èdè tí bàbá yẹn ń pè, kẹ́ wá mú lọ bí ọ̀rọ̀ táwa ń sọ látijọ́ yìí pé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Ẹ lè dẹ́yẹ sí àwọn ìlú káàárọ̀ àjíire tó wà ní Kwara. Tẹ́ bá ní ká dẹ́yẹ sí wọn, ká fi wọ́n lẹ̀, Gbogbo aburú tó bá kàn wọ́n lápá abẹ̀, nígbà tí ó bá kúrò ńbẹ̀, ó máa kan Ọ̀ṣun. Tó bá dẹ̀ ti kan Ọ̀ṣun, ìgbà mélòó ló máa fi kan Ọ̀yọ́ ló máa spread. Pàápàá jùlọ tá a tiẹ̀ tún ti ní àwọn kanranjágbọ́n kan tán ti lọ jókòó sáàárín bíi Rashidi nílùú Ìwó tó náà ti ń gbàbọ̀dé ńbẹ̀ yẹn. So bí ìgbà tá a fẹ́ jẹ́ káàrà kó ran bọ́ǹbù lọ́wọ́ ni, ṣùgbọ́n láì dènà pẹnu, láì rojọ́ ẹnu jù. Ẹ wo fọ́nrán yìí, ẹ wo tàwọn tí mo ní wọ́n mú tán kó lọ local government. Ẹ wá wo bàbá tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn àti arákùnrin tí wọ́n fi hàn wípé orí ló kó yọ àti àlàyé tán ń ṣe. Ẹ wá gbọ́ ọ̀nà ibi tán ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ wo àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ yẹn tó affect, kẹ́ fi rí ohun tí à ń sọ kó lè yé gbogbo wa dáadáa. Ẹ máa bá mi ká lọ.
Àwọn kidnapper. Ẹ̀rí wọn. Ẹ̀rí wọn. Ẹ̀rí wọn. Àwọn márùn-ún.
Kàkà ìkérékéré kan.
Sit down. Sit down.
Kódà ọ̀rẹ́ bá dúró tì hàn.
Ó ga.
Èdè burúkú báyìí. Àdàkọ́ bàtà lẹ́sẹ̀ òun lèèyàn rẹ̀ wọ́n yàn wọ́n ṣe é rè. Èmi ní kàn pẹ̀lú bàkáǹtì náà ń múná ẹ lọ.
La ilaha
Pẹ̀lú bàkáǹtì náà ń múná ẹ lọ. Ìyẹn burúkú náà.
Ah ah. Ká waste wọn dànù. Kai.
Ọ̀kadà ni kí ni?
Me yes only.
Okay, now they carry them, they go which Okada?
Okada Umara.
Then me sunanka?
Muhammadu Bello.
Muhammadu Bello.
Tó ṣẹlẹ̀ ní alẹ́ àná mọ́júmọ́ èní, àwọn bòròró ni wọ́n wá sí Omi Funfun, along Omi Funfun Road. Wọ́n wá láti wá jí àwọn ènìyàn gbé, ṣùgbọ́n Ọlọ́run ló yọ ẹni yìí tí Ọlọ́run fi kó yọ tó fi kúrò ní àárín wọn. Ojú ibi tí ìbọn ti balẹ̀ ń wò yìí o.
Ẹ̀jẹ̀ gan sàn létí ẹ̀.
Ẹ wo gbogbo etí ẹ̀.
Bó ṣe ń ṣẹ̀jẹ̀.
Ẹ́ ó sá mọ́ wọn lọ́wọ́, ó escape mọ́ wọn lọ́wọ́ ni. Ṣùgbọ́n driver tó drive mọ́tò ibẹ̀ la fẹ́ lọ ń sìn, so wọ́n ti pa. So ẹ jọ̀ọ́, ní Ìfẹ́dàrẹ́ Local Government, Ọ̀ṣun State, Ọ̀rá Ìgbómìnà, Omi Funfun, so ibẹ̀ la ti ń sọ̀rọ̀. Baálẹ̀ Omi Funfun ló ń bá yín sọ̀rọ̀ o. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ leléyìí o. So wọ́n ti wọ àdúgbò wa o. So àti ń lọ sí ọ̀nà Kwara State ní àti Kwara ni wọ́n gbà wọlé. So òun leléyìí kẹjú yẹ kà. So òun leléyìí o.
Ṣé ẹ̀yin náà ti rí fọ́nrán tí mo fi hàn wá? Ṣé ẹ ti gbọ́ àlàyé tí bàbá tó sọ̀rọ̀ ní fọ́nrán tá a wò nígbẹ̀yìn yẹn? Ṣé ẹ gbọ́ àlàyé tí wọ́n ṣe? Ṣé ẹ gbọ́ ibi tí wọ́n ní ìlú Omi Funfun tí àwọn ń sọ tó wà inú Ọ̀ṣun State ni? Ṣùgbọ́n ọ̀nà bo náà níṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀? Ọ̀nà pé káwọn máa padà sí Kwara. Now, which means tẹ́ bá trace ẹ̀ back, bígbà tí wọ́n ń padà bọ̀ bíi pé wọ́n ń bọ̀ ní Kwara, wọ́n ń bọ̀ lọ́nà Òkùkù wá sọ́nà Ẹ̀rìnlé, ó ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ohun tá à ń sọ tí gbogbo wa ń gbìyànjú àti gbára wa yànjú pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni. Kì í ṣe ọ̀rọ̀ pé àwọn kan ni. Ẹ rí i pé aburú tó ń ṣẹlẹ̀ ń sìn àtohun tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ti dàbí parí ìdí ọ̀rọ̀ àtohun tá a ti rí pé a rò pé ó ń fà á tọ́rọ̀ yóò fi fẹ́ lójútùú, tó fi ń di pé gómìnà ń ṣe bí ẹni pé àmọ́ ohun tó yẹ ká ṣe sọ́rọ̀ ẹ̀ nípínlẹ̀ Kwara. A ti rí i pé àṣìṣe àti aburú tó ti ṣẹlẹ̀ látọjọ́ tó ti pẹ́ tó ti gbilẹ̀ síbẹ̀ yẹn, òun ló dàbí pé ó ń fà á, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ó má bàa wá di pé ọ̀rọ̀ yìí á di tọ́rọ́ fọ́nkálé ó fọ́nkáko tó máa expand táwa máa kan àwọn ilẹ̀ káàárọ̀ àjíire tó kù.
Òun ló ṣe yẹ kí gbogbo wa ká dìde sọ̀rọ̀ ìka mójútó, tá a wá bó ṣe máa lójútùú. Ọ̀pọ̀lọpọ̀ mo rí tá à ń ṣàtótónu lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láàárín àwọn àgbà méjì, àwọn ọba káàárọ̀ àjíire méjì. Ọ̀ọ́ nítorí àwọn tí ó sọ pé rárá o, má sọ bẹ́ẹ̀ mọ́, láàárín ọba káàárọ̀ àjíire, ìyẹn bàbá wa Ọ̀nìrìṣà, àtọba ilẹ̀ Yorùbá Aláàfin Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń torí àwíjàre àti àsọbánu tí wọ́n fẹ́ sọ, wọ́n ń sọ oríṣiríṣi. Wọ́n jáde wọ́n ní ẹ ṣé ohun tó tiẹ̀ yẹ kọ́ ní máa ṣe nìyẹn. Wọ́n ń pa àwọn ọmọ káàárọ̀ àjíire ní ìpínlẹ̀ Kwara, kò lọ síbẹ̀ kó lọ sọ̀rọ̀, kó lọ ṣe nǹkan, wọn rí nǹkan ṣe sí, ó yẹ kó lọ bẹ̀ kó pàṣẹ. Mo gbà pẹ̀lú yín, bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n lè lọ bẹ̀ kán pàṣẹ, ó yẹ kán lè lọ bẹ̀ kán ṣe nǹkan sí. Ṣùgbọ́n ohun kankan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lákìyèsí ni pé ṣé ní ìpínlẹ̀ Kwara gangan gangan, gbogbo àwọn ọba aládé, àwọn tó jẹ́ ọmọ kóòtù àjíire tán wà ńbẹ̀, gbogbo ìlú kóòtù àjíire tán wà ńbẹ̀, ṣé ẹnu wọn kò, ṣé wọ́n fìmọ̀ ṣọ̀kan? Ṣé àní àwọn tó jẹ́ pé loyalist emir ni wọ́n tí wọ́n wà ńbẹ̀, tó jẹ́ pé wọ́n bá tiẹ̀ dìde ìrànlọ́wọ́ tán bá lọ bá wọn, àwọn á máa ṣèṣe pé ẹ fà wọ́n lẹ̀, wọ́n á dẹ̀ máa hùwà abẹ̀yìnbẹ̀bọ jẹ́. Ṣé ohun tó yẹ kó kọ́kọ́ ṣẹlẹ̀, tó yẹ kó ṣáájú sóun ni gbogbo wa ń sọ yẹn? Àbá kan ń wá wàwí àti àwíjàre. Then ṣé a ti gbàgbé ni? Ẹ lọ wo fọ́nrán tí mo ṣe gbẹ̀yìn. Mo ní kó tó di pé bàbá wa Aláàfin wọ́n dórí àpèrè, wípé a gbọ́ pé ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ Túnjí lọ́hùn, ìyẹn l'Amẹ́ríkà ò, tí ò tún ṣe ní Nàìjíríà o, wípé wọ́n wá ní Ọọ̀ni gbé oníṣẹ́ dìde, wọ́n lọ síbẹ̀, ṣùgbọ́n bàbá wa Ọ̀wọ́adé láti ìlú tán wà ń gbà yẹn, wọ́n pè àwọn yẹn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé ṣé ilẹ̀ Ilé-Ifẹ̀ ṣó dé ìlú tá à ń pè ní Ọ̀yọ́túnjí l'Amẹ́ríkà? Lórí ilẹ̀ Amẹ́ríkà là ń sọ o, kò ṣe ilẹ̀ Nàìjíríà o. Kẹ́ ẹ bá mi fi òye gbé o, wípé wọ́n rán irú iṣẹ́ yẹn, wọ́n rán sáwọn yẹn pé àfírà kan kú òun bẹ́ẹ̀. Now, nínú gbogbo ìtàn tá a ti gbọ́ nínú history, ẹni tí gbogbo wa tá a jọ gbọ́ pé ó lọ ìlú Ìlọrin, ó tẹ̀ ìlú Ìlọrin dó, yálà àgbà p'Àfọ̀njá ni àbá gbà pé Ládẹrin bàbá rẹ̀ ló tẹ̀ dó, èyí tó wù ká gbà ń bẹ̀. Ohun tí gbogbo wa nígbàgbọ́ pa gbọ́ ni pé ìlú Ọ̀yọ́, right, náà ti gbéra dìde tán fi tẹ̀bẹ̀ yẹn dúró. Ṣé tí Ọọ̀nirìṣà bá dédé dìde tó kọjá sí Kwara, tó lọ ń sọ̀rọ̀ ńbẹ̀, tó ń pàṣẹ, tó lóun fẹ́ gba àwọn ọmọ káàárọ̀ àjíire tó wà ńbẹ̀ lẹ̀, ṣé kò tún ní mú èdè àbùkù àbí gbọ́n mi sí omi òtó, ṣé kò tún ní mú wá dé pé kí lòun wá láàárín òun? Ẹ jẹ́ kọ́rọ̀ mi yé wa dáadáa o. Ṣé kò tún ní mú gbọ́n mi sí omi òtó dání? Ṣé kò ní dogun, kò ní dìjà? Ṣé kò ní di pé àwa ń lẹ̀ dí àpò pọ̀ pé ókè, àwa la ní Ìlọrin, Ọ̀yọ́ ló ní Ìlọrin? Ẹ tí Ọọ̀ni bá ń sọ̀rọ̀ pé àwọn ìlú tó kù bí àwọn Ìgbómìnà, àwọn Òkè Ẹ̀rọ, àwọn Èkìtì, Ìfẹ́lódùn, Ìrẹ́pọ̀dùn, Ọ̀fà, àwọn wo ló tún wà ńbẹ̀? Oríṣiríṣi local government ló wà ńbẹ̀ yẹn, Ṣàárẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ó yá, ọmọ wa ní. Ṣé kìí tún ṣe pé a tún mọ gbóhùn pé bó lè dìjà kó dìjà, bó lè dogun kó dogun? Òun lèmi ṣe kọ́kọ́ sọ pé ó lóhun tó yẹ kó kọ́kọ́ ṣáwájú, òun ní ìrẹ́pọ̀ àti àgbọ́yé láàárín gbogbo àwọn bàbá wa tán jẹ́ ọba ilẹ̀ káàárọ̀ àjíire, pàápàá jùlọ láti ìpínlẹ̀ Kwara, kí ìrẹ́pọ̀ yẹn ti kọ́kọ́ wà, kí àgbọ́yé ti kọ́kọ́ wà, kí gbogbo wọn ti kọ́kọ́ fìmọ̀ ṣọ̀kan, kán ṣe tán pé ó yá, ẹ̀yin bàbá wa, ẹ wá dá sí. Then gbogbo dúnkù gbọ́nmi sí omi òtó tó ń lọ lọ́wọ́ láàárín Aláàfin Ọ̀yọ́ Tí wọ́n ń ṣe sí Ọọ̀ni of Ifẹ̀, tí àwọn àgbààgbà ti dìde kan ti yanjú ẹ̀. Ṣé kìí ṣe ìgbà yẹn ni wọ́n á tó lè jọ ṣiṣẹ́ papọ̀ tí wọ́n ṣe lè ní bóyá tiẹ̀ fẹ́ lọ sọ nǹkan kan láì ṣe pé kankan ni wọ́n fẹ́ lọ síbẹ̀ yẹn pé kán lọ kà wọ́n lábùkù? Nítorí pé ẹja tòótọ́ fúnra wa, ká má tanra wa jẹ. Bí gbogbo ohun tá à ń sọ yìí tí ò bá ṣẹlẹ̀, bọ́n bá lọ bẹ̀, bọ́n bá láwọn ń pàṣẹ, tí ò bá ti lọ́wọ́ ìjọba àpapọ̀ ọ̀nù péjọba àpapọ̀ tì wọ́n lẹ́yìn gbágbáágbá pé ó yá, ohun tẹ́ ẹ lẹ́ fẹ́ lọ ṣe yẹn, lọ sí àtìyín lẹ́yìn, òun ni ó sì ṣẹlẹ̀. Ẹ gbàgbé bó ṣe jẹ́ o. Bí ìgbà tá a fẹ́ lọ máa fi àwọn orí adé wa, ìkankan nú àwọn méjèèjì, bí ìgbà tá a fẹ́ lọ máa fi wọ́n wọ́lẹ̀ ni. Ṣùgbọ́n tí ìrẹ́pọ̀ bá kọ́kọ́ wà láàrin wọn látòkè lọ́dọ̀ tiwọn, tí wọ́n ṣe bí ìrẹ́pọ̀ ṣe wà láàrin àwọn ọba ilẹ̀ káàárọ̀ àjíire tó wà ní Kwara, táwọn náà ní ìrẹ́pọ̀, tí wọ́n wá jọ pẹnu pọ̀ pé ó yá, wọn bí ìyáláyà ẹnìkan kan dá tí ó wò wọ́n lójú àbí tí ó fọwọ́ pa àṣẹ wọn lójú. Ṣùgbọ́n tí ìyẹn ò bá tíì ṣẹlẹ̀, ẹ má jẹ́ àtanra wa, ẹ má jẹ́ àjàjà ẹbí, ẹ má jẹ́ àporí àwọn bàbá yìí pé àwọn nìkan wá lọ yanjú ọ̀rọ̀ yìí. Pàápàá jùlọ bí ìgbà tá a mọ̀ ọ́n mọ̀ tá a fẹ́ máa fa ọ̀rọ̀ sí Ọọ̀ni Ilé-Ifẹ̀ lọ́rùn ni tá a bá ń porí bàbá yẹn. Ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. Ilẹ̀ tí ò bá sojú ẹni sú, wọ́n léèyàn ò kì í mọ òkùnkùn ẹ̀rín. Kwara ni wọ́n bí mi sí, ibẹ̀ ni mo dàgbà sí kó tó di pé mo rìnrìn àjò wá sókè òkun. I understand the terrain, ó yé mi dáadáa, kò rú mi lójú, ó yé mi dáadáa. Mi ò sì ní fẹ́ kọ́, mi ò ní fẹ́ kọ́ tanná fẹ́nikẹ́ni nínú yín lórí ọ̀rọ̀ yìí, nítorí pé kó má dàbí pé èèyàn fẹ́ dájà lẹ̀ àbí èèyàn fẹ́ dá dúkùú lẹ̀. A lè máa pẹ́ ẹnu sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ṣùgbọ́n kó lè yé yín dáadáa, ẹ lọ sórí ìkànnì bàbá mi Adéifá Ìwàlẹ̀sìn. Wọ́n ṣe fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n sọ̀rọ̀ nípa wípé ṣé Fúlàní gangan nìṣòro wa àbí ẹ̀sìn? Ẹ lọ gbọ́ fọ́nrán yẹn, ẹ lọ gbọ́ dáadáa. Ohun tí àwa ò fẹ́ kó ti ẹnu wa jáde, ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ yẹn, tí ó dẹ̀ yé gbogbo yín dáadáa yégéyégé láì ṣẹ́kù kan. Tí n bá rí bàbá wa yẹn bá sọ̀rọ̀, bọ́n bá fún mi ní permission, tán bá gbà mí láàyè, màá mú fọ́nrán yẹn wá, màá play ẹ̀ kí gbogbo wa ká tẹ́tí ká gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè àtúlẹ̀ àti ọ̀nà oníkálukú yín ṣe. Elédùmarè á ràn wá lọ́wọ́, ọ̀rọ̀ wa á gbà á lójú. Ìran wa ọmọ káàárọ̀ àjèrè à ní parun, aburú ò sì ní ṣe kankan nínú ìlú wa. Gbogbo àwọn alábọ̀dé, àwọn ọlọ̀tẹ̀, yálà wọ́n mọ̀ọ́mọ̀ wọn ò mọ̀ọ́mọ̀ tán rìnrìn àjò tó máa ba ilẹ̀ káàárọ̀ àjèrè jẹ́, àbí tó máa tú àwọn ìlú ilẹ̀ káàárọ̀ àjèrè, àbí tí ó máa dá wàhálà lẹ̀ láàárín àwọn orí adé wa. Elédùmarè á bá wa fi gbogbo wọn, á fi wọ́n ṣètùtù aburú tí wọ́n dá kalẹ̀ láṣẹ Èdùmàrè. Á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀. Àtèmi àtẹ̀yin àní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Elédùmarè á máa pa lílọ bíbọ̀ wa mọ́. Jíjẹ mímu wa kò ní bọ́ síbi tó ṣòro. Ọkọ́ ọba, àdá ọba kò ní sá kankan nu wa lẹ́sẹ̀ o. Wọ́n níbi gíga gíga báyìí òun là á bọ́jọ́. Òkè òkè sì ni ọwọ́ afúnni ń gbé. Òkè là á máa lọ o, àní relẹ̀ láéláé láṣẹ Èdùmàrè. Ẹni tó ti wà lókè kò ní jábọ́. Àwọn tó wà nísàlẹ̀ tí wọ́n ń gbìyànjú àti dókè láṣẹ Èdùmàrè, gbogbo wọn ni wọ́n gun àkàsọ̀ ọlà tí wọ́n á dẹ̀ dókè láṣẹ Èdùmàrè, láì níra, láì mú tìnira dání, láì mú tàìsàn dání. Ǹjẹ́ gbogbo wa pátápátá, ìkankan nu wa ò wá ní fàìsàn ló gbà láṣẹ Èdùmàrè. Ikú tó yáwọ́ ò ní pa kankan nu wa o. Ọmọ aráyé ò sì ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ. Elédùmarè ò ní fi wálẹ̀ fọ́tàá mú. Àní rìn ìjọ tẹbi ń pọ̀nà láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá a bá tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín ni Dr. Ọlábánjí Ọlágúnjú. Mò ń kí gbogbo wa ò pé ká ríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dolódì lẹ́yìn ara wa. Ó dàbọ̀, ẹ ṣeun.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.